Ilé ayé la ti máa rí bàbá tó máa máa fọmọ sówó. Ilé ayé kan náà yìí náà la ti máa máa rí ọmọ tó máa máa gbé bàbá yìí tó máa fi ṣògùn owó. Ilé ayé la ti máa rí ìyá tó jìyà tó jìṣẹ́ tó jìyà tó jìṣẹ́ tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ. A máa ọmọ a máa fìyà ẹ̀ a máa fi ṣòwò. Ṣé tó yẹ kó máa fi ṣe jẹ́ fún ìyá yẹn nìyẹn? Ah, ègún máa ké. Ègún máa ké, ègún máa ké, ègún máa ké, ègún máa ké. Ah! Ẹ̀yin tẹ̀ wá ń wo mí o. Díẹ̀díẹ̀ ló máa fà. Jẹ́ n pé ọmọ ẹ̀ kó lọ bá mi ra àgbo jẹ̀dí wá. Blessing! Níbo ló máa wá sábà bá ti dẹ̀ àdá mi lóhùn? Tó kàn dà tó kàn kà yẹn lóhùn. Blessing! Ooo! Kí máa kéèyàn pé ọmọ, iye ní kéèyàn pé ọmọ, ọmọ sì dálẹ̀ kan náà, tíṣẹ́ ẹ̀kọ́ yóò máa kà yẹn lóhùn ni. Blessing! Wọ́n kọ́ mo kó àṣàrọ̀ ni.
Continue.
Daddy.
Continue.
Mo ti sọ ẹ several times.
Ẹ máa fi Silva sórúkọ mi.
Kí ni gangan?
Kí ló pè é? Kí ló pè é?
Silva.
Silva.
Blessing Silva.
Ìgbà wo ló jẹ́ Silva?
Bàtà mi. Daddy.
Silva. Blessing Silva.
Sọ wàá sámi lẹ́yìn ni.
Mi ṣe ilé. Yóò kọ́ sí wọn jẹ́ nìyẹn.
Sọ wàá bẹ́ mi lójú ni. Ẹ gbà mí. Lórí kí ni?
Mo ní tí bàbá ò jẹ́ ẹ̀rẹ̀.
Kí la gbé, kí la jù?
Blessing, mo lè lọ́kùn mi Blessing. Ṣé dandan ni?
Ọ̀rẹ́ kí máa bá ẹ wí.
Ẹ má bínú.
Ọ̀rẹ́ kí máa bá ẹ wí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Bàbá sọ ẹni sílífà wájú mi. Mi ò sọ ẹni sílífà rí. Ìjọba bí ẹ sọ báyìí, Blessing mi sọ orúkọ ẹ. Ah, ọmọ wòlíì yẹn àwọn pásítọ̀ yẹn. Wọ́n yẹ kó máa para rẹ ní sílífà wájú mi. Kò take time. Ẹ lọ́kàn ṣẹlẹ̀ ní wípé jẹ̀díjẹ̀dí ń ṣe, ah sorry, jẹ̀díjẹ̀dí ń ṣe. Alágbo yẹn ní ìjà tí mo lọ àgbo lókun ní kó wá gba àgbo márùn kéèjì mi. Wọ́n sọ fún wọn pé ọmọ king ni ẹ láti yé wọn. King ló ń jẹ́ King Adéyẹmí náà mọ̀ mí sí ṣòkò sí ẹ̀rọ báyìí. Kò sọ fún wọn pé king ní pé owó àgbà àwọn tó kù pé kò fi gba àgbo wá. Àgbo tó bá kíra.
Tó kíra.
Àní àgbo jẹ̀dí jẹ̀dí tó bá kíra.
Àbújẹ̀dí tó yìí tó bá kíra.
Ó ti yẹ báyìí, yóò ti yé ní tí mo bá ní kó máa tà. Bọ́n tí wọ́n bá mi ta yóò ti yé. Ìwọ kan lọ báyìí, lọ bá mi gba, lọ bá mi gbàgbé wá. Ó ti yẹ báyìí. Má pẹ́ o. Kò yára dá mi lóhùn. Yára dá mi lóhùn kíákíá, ó sáré mi tó wọlé jọ báyìí.
Tí a tọmọ ìrì ní ọwọ́ ọmọ tí ò bá faradà yóò san ẹ̀jẹ̀ fàtúbọ̀tán.
Mo dẹ̀ kọ́ àwọn ọmọ ni. Ẹ èmi
Ìgbà lọ́dọ̀ òní láyé àgbà fẹ́rẹ̀ mọ́ ọ̀dọ́ náà ara ṣàṣà.
Ṣé bàbá oṣù rádaràdà jáde oṣù?
Tó wé mi lọ́tí. Wèrè bàbá tó yà pé làágbó èmi wá lọ mú.
Bàbá lè ṣáàbà ṣáàbà.
Ẹ gbà mí.
Bàbá ò ọmọ méjì ẹ̀kọ́ bí Adéyẹmí ni gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó ká.
Ayé mi, tèmi bá mi.
Chai! Ẹ gbà mí.
Bàbá.
Blessing, wá.
Mo ní kí ṣe Blessing.
Ìgbà wo ti fi pé mo wọ sí ọ̀nà ọgbẹ́ ẹlẹ́ẹ̀kan yẹn náà.
Silva.
Mo ti ń wò bẹ́ẹ̀ náà.
Blessing Silva.
Ah!
Blessing.
So,
Ẹ bá pa ọwọ́ kàn mí ara yóò mọ̀.
Nísòro,
Ṣé ọpẹ́ mi o?
Ló bá tán báyìí.
Máa pa ọwọ́ kàn mí.
Fúnkẹ́.
Táwọn ilé ọmọ táwọn ilé.
Fúnkẹ́.
Ló bá tán, ló bá tán, ló bá tán.
Fúnkẹ́.
Rántí o, ọmọ